Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó lóun fẹ́ mú mi wálẹ̀, ta lẹni náà tí ò mọ bí mo ṣe ń ṣe tó lóun fẹ́ mú mi wálẹ̀? Ta ni ò bá mi dájọ́ 1,000 rí tó lóun fẹ́ baṣẹ́ ìwọ Olúwa jẹ́? Olúwa bá mi mú wálẹ̀, Olúwa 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 mú wálẹ̀. Olúwa ò Jésù, tó bá jẹ́wọ́ ni mo fi ṣe ìgbẹ́kẹ̀lé inú ilé iṣẹ́ yìí tí mi ò ti mú ohunkóhun mọ́ láyé mi rí. Jésù, gbogbo ọ dúró láti baṣẹ́ ìwọ Ọlọ́run jẹ́. Ẹni tí ò mọ bí mo ṣe bẹ̀rẹ̀ tó lóun fẹ́ baṣẹ́ mi jẹ́, ẹ̀mí mọ́ mu wálẹ̀, Olúwa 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 Jésù Olúwa wa.
Àmín.
Wá porúkọ Jésù ni. When you serve Christ, when you are doing your business, tó bá jẹ́ Ọlọ́run ló fi bẹ̀rẹ̀, tó ò mú nǹkan kan mọ́, tó jẹ́ Jésù ló gbé ẹ káàkiri, kí ni àwọn tí ò mọ Ọlọ́run, àwọn onídọ̀tí, àwọn tó ń gbé ẹbọ, àwọn olóòṣàyé, àwọn tí wọn ò ní nǹkan kan, wọn ò mọ Jésù, they don't know Christ. Anybody, they don't want to know whether òkú òjì. Wọ́n ti gbé nǹkan burúkú, ohun tó ń gbé ojú ti ẹ̀mí wọn lọ, ṣùgbọ́n wọ́n wá dúró, wọn náà wọ́n á ní ti tiẹ̀ tó ń ṣe yẹn, ìyẹn náà fẹ́ bá. Ta ló nítọ̀hún? Ta ló nítọ̀hún níwájú ọmọ Ọlọ́run? Tó o bá sin Jésù lóòótọ́, tó o gbà tí kútàyè, kò sí onítọ̀hún. Ẹ mo rí ẹni tó ní àwa tó dúró tó Olúwa, torí ẹ mo ṣe like Psalm 125 yẹn. Àwa tá a gbẹ́kẹ̀lé Olúwa ni a ó dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe pé a dúró láéláé. Ìwọ tó gbẹ́kẹ̀lé Olúwa, ìwọ tí ò ní nǹkan kan tó ń ṣe, ò ní àjò, ò ní nǹkan kan, ò ní bàbá kan tó ń lọ bá, ò mọ̀yàn kankan. Ṣèbó wà nínú Bíbélì ni ó ní ká dúró tòun, ó ní gbogbo ẹnikẹ́ni kó bá dúró tòun, ó ní kì yóò jogún òfo, nítorí mo dúró tì wọ́ Olúwa. Ta ni àwọn ẹlẹ́bọ ayé, àwọn alágbára ayé, àwọn alágbára, àwọn tí wọn ò jẹ́ nǹkan kan níwájú ìwọ Olúwa, tó máa fẹ́ dẹ́rù ba ìwọ ọmọ Ọlọ́run? Sọ fún Ọlọ́run pé Olúwa, ta ló nítọ̀hún náà sẹ́ tó ní àfi tèmi bá kú kóun lè gbélé ayé? Olúwa bá mi fi kú ikú. Ó fẹ́ mọ bí tó àìmọye téèyàn fi ń kú. Ẹlòmíì àfẹnukọ á lọ kọ tiẹ̀, á dẹ̀ kú dànù. Ẹlòmíì á kàn á sùn kò ní jí. Ẹlòmíì anything á kàn ṣẹlẹ̀ sí, kò sí ìyí tó kàn wọ tí wọ ọmọ Ọlọ́run ni kò dúró, because o ẹni tó bá lóun fẹ́ pa mí àpò no, tó o bá ti lè rí Jésù tún pa, òun ló lè rí mi pa. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, ta lẹ́ni tọ̀hún? Àwọn olóńdámù tó ń dámù òrùmùrùmù mọ́ mi àtàwọn ọmọ mi àtọkọ mi, ta ló dúró pé òun fẹ́ báṣẹ́ mi jẹ́? Jésù, tó bá jẹ́wọ́ nìkan ni mo mọ̀. Olúwa, jẹ́ kó bá mi jẹ́ kó dèrò ọ̀run, torí ẹni tó bá ní kó kú, ó ti di kó kú, ó máa ránṣẹ́ ni pé kó kú dànù. Gbogbo ẹnikẹ́ni tó bá ní òun fẹ́ baṣẹ́ mi jẹ́, tó lóun òun ni kò fẹ́ rí mi lórí ilẹ̀, Olúwa jẹ́ kó fi kú ṣèrè jẹ́ ní kíákíá. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀ ta ló nítọ̀hún tó ń dà mí láàmú, dà àwọn ọmọ mi láàmú, tó ní àfi kí n kú fóun kóun lè gbélé ayé? Olúwa jẹ́ ó fi kú ṣèrè jẹ́, Olúwa jẹ́ ó gàgbákò, Olúwa jẹ́ ó fẹnu kọ́, Olúwa jẹ́ ó fẹsẹ̀ kọ́, Olúwa jẹ́ ó ṣìwàwù, Olúwa má jẹ́ ó mọ̀ ṣe, Olúwa má jẹ́ ó mọ̀ ṣe, ẹ̀mọ́ má jẹ́ ó mọ̀ ṣe, Jésù má jẹ́ ó mọ̀ ṣe. Gbogbo ẹnikẹ́ni èyí tó lu ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkùnkùn, gbogbo ẹni tó wà lẹ́yìn kọ̀rọ̀ tó lu ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkùnkùn lé mi lórí tọmọtọkọ, tó ń lù lé àwọn tó olólùfẹ́ mi lórí, tó ń lù léṣẹ́ mi lórí, Olúwa ò jẹ́ ó fẹsẹ̀ kọ́, Olúwa jẹ́ ó ṣàgbákò, Olúwa jẹ́ ó fẹnu kọ́, Olúwa jẹ́ ó Jésù Olúwa wa.
Àmín.
Orin kan tó ní má máa dojú àdúrà tì mí, má máa dojú àdúrà tì mí, ìwọ ló ní má máa jáwé, ìwọ ló ní má máa wégbò, má máa dojú àdúrà tì mí.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tó bá kú, ẹ má bínú, ẹ wá sórí Facebook, ẹ lè máa bọ̀ lórí YouTube, because mo ti mú fóònù yẹn jáde, ó ti kíní mo fi ń charge ẹ̀gbọ́n. I forgot to pé kí n lè mú dé lọ síbi tí mo lọ. Wá orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ìwọ ni mo mọ̀, mi ò mọ ẹlòmíì. Jésù, ìwọ lèmi mọ̀. Èmi ò tí ì lọlé babaláwo àbí pásítọ̀ pé ẹ ṣàánú mi rí o. Tó o bá mi èèyàn kan tó mọ̀ mí, sọ pé ọmọ ọba láwọn ọ̀dà mi mọ̀ bẹ́ẹ̀, ẹ sọ. Mi ò mọ pásítọ̀, mi ò mọ babaláwo. Lẹ́yìn àwọn pásítọ̀ CAC wa tán bá débi, ẹjẹ́ àgbàdúrà, Olúwa ẹ gbàdúrà, gbogbo pásítọ̀ ẹ gbàdúrà fún mi bọ̀ pé mo lọ báyìí nìkan pásítọ̀ àbí ṣọ́ọ̀ṣì kan kan ní pásítọ̀ mi ni, kò tí ì ṣẹlẹ̀ rí. Èmi Ọbalẹ̀ Elizabeth, ṣe ti rójú mi? Olúwa wa Jésù, ìwọ ni mo pè ní wákàtí ọ̀sán gangan. Within 1 o'clock and 3 o'clock you can pay. Ọ̀sán gangan láwà. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, mi ò mọ ẹnì kankan, ìwọ ni mo mọ̀ láyé mi. Gbogbo ẹnikẹ́ni tó dúró tó lóun fẹ́ bà tèmi jẹ́, tó fẹ́ bà tèmi ọmọ Ọlọ́run jẹ́, báwo ni mo ṣe máa fẹ̀yìntì wọ Jésù? Mo fẹ̀yìn mi ti àgbélébù ni. Gbogbo ẹsẹ̀ mi báyìí mo ka lórí Kristi àpáta ayérayé ni. Orí àpáta ayérayé mo dólé. Mo wá lanu, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Mi ò mọ ẹlòmíì. Jésù, ìwọ ni. Láti ìgbà tí mo ti mọ̀ ẹ́, ìwọ ni mo gbà. Mo gbà ẹ́ tìkúta yìí. Olúwa, ta ló oníṣògùn ayé? Ta ni babaláwo? Ta lọmọ ní? Ta lẹni tó ti gbàgbàkúgbà tó fẹ́ fi ẹ̀mí tèmi rọ́pò tiẹ̀? Ta ló fẹ́ lo ògo tèmi mọ́ tiẹ̀? Olúwa, ní ọ̀sán gángan yìí, Olúwa gbàgbára lọ́wọ́ ẹ̀. Gbogbo tó fi ṣagbára, ó yá gbà lọ́wọ́ ẹ̀, ó yá àdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, gbogbo ẹnikẹ́ni èyí tó jẹ́ pé ó ti gbàgbára òkùnkùn láti lè ṣe pàṣípàrọ̀ ògo ayé mi, lórúkọ Jésù, Olúwa já mi gbà lọ́wọ́ ẹ̀, Olúwa já mi gbà lọ́wọ́ ẹ̀, Olúwa jọ̀ọ́ fẹ̀mí àdì, Olúwa jọ̀ọ́ fẹ̀mí ẹ̀ dì. Gbogbo ẹnikẹ́ni èyí tó ṣíjú láwọn ọmọ mi, Olúwa o, tó ní àfi tí àwọn ọmọ mi bá wọlẹ̀, gbogbo ẹni tó ń sọ̀rọ̀ òdì lórí àwọn ọmọ mi, Olúwa, gbogbo ọ̀rọ̀ òdì yẹn, Olúwa dà lé lórí, Olúwa dà lórí àwọn ọmọ ẹ̀, Olúwa dà lé lórí, Olúwa dà lórí àwọn ọmọ ẹ̀. Gbogbo ẹni tó ní má jèrè ọmọ, Olúwa má jẹ́ ó jèrè ọmọ, má jẹ́ ó jèrè ọmọ, má jẹ́ ó jèrè ọmọ. Gbogbo ẹni tó ní kí n rìn lórí àpáta, ó sọ mí di ejò láti rìn lórí àpáta. Gbogbo ẹni tó ní kí n ṣòwò ọmọ, tó ní kí n má jèrè, lórúkọ Jésù Olùgbàlà, Olúwa má jẹ́ ó jèrè ọmọ, Olúwa má jẹ́ ó jèrè ọmọ, Olúwa má jẹ́ ó jèrè ọmọ. Gbogbo ẹnikẹ́ni èyí tó kóra wọn jọ tó ní kí n má jèrè, gbogbo àwọn tó ń comment ibi, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ibi, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ibi, gbogbo ẹnikẹ́ni tó ń rìn lílé alàyè tó ní kí n ṣiṣẹ́ ọmọ, tó ní kí n má jèrè ọmọ, gbogbo ẹni tó ní kí n short lórí ọmọ, Olúwa jọ̀ọ́ short, Olúwa jọ̀ọ́ short, Olúwa fẹ́ kún ọmọ bẹ́ẹ̀ wò. Gbogbo ẹni tó ní sunkún lórí ọmọ, Olúwa fẹ́ kún ọmọ bẹ́ẹ̀ wò. A ní gbogbo èèyàn kéèyàn tó ní kí wọ́n fi òkú ọmọ, tó ní kí wọ́n fi ká mi mọ́lé, gbogbo ẹni tó ní kí wọ́n fi òkú ọmọ, tó ní kí wọ́n fi ká mi mọ́lé, Olúwa, mo bẹ̀bẹ̀ ni, tó bá ti bímọ, má jẹ́ ó pẹ́, jẹ́ kó mọ bó ṣe ń rí lára ọmọ, jẹ́ kó mọ bí ẹkún ọmọ ṣe ń rí, jẹ́ kó mọ̀ yí pé ẹni tí ọmọ ẹ̀ bá kú, bó ṣe ń rí lára ẹ̀. Olúwa, bá mi fẹkún ọmọ bẹ́ẹ̀ wò. Tí ò bá ìbímọ, Olúwa, jẹ́ kí onítọ̀hún ó ṣe àgbákò, jẹ́ kúkú òjijì kíákíá. Gbogbo ẹni tó ń kọ ọ̀rọ̀ ibi lórí àwọn ọmọ mi, tó ń kọ ibi lórí ìdílé mi, Olúwa, jẹ́ kó kúkú òjijì kíákíá. Tó bá gbogbo nǹkan tó ń dùnnú, Olúwa jẹ́ ó bàjẹ́. Àwọn mi ò bímọ bọ̀, torí pé wọn ò bímọ yẹn, wọ́n wá lọ sá sábẹ́ àwọn èèyàn láti lọ máa ṣiṣẹ́ ibi. Gbogbo ẹnikẹ́ni tó ní kí èèyàn bá lé Elizabeth, tó ní kí n sọkún ọmọ, gbogbo nǹkan tó ń dùnnú, Olúwa, jẹ́ kó bàjẹ́ lójú ẹ̀, jẹ́ kó sunkún, Olúwa, jẹ́ ó sunkún. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ nínú gbogbo ẹnikẹ́ni tó ní kí n sunkún ọmọ, tó ní kémi Ọba lé Elizabeth ó sunkún lórí ọmọ, lórúkọ Jésù, Olúwa, bá mi fẹ́ kún ọmọ bẹ́ẹ̀ wò, Olúwa, fẹ́ kún ọmọ bẹ́ẹ̀ wò. Tí ò bá ìbímọ, Olúwa, jẹ́ ó sunkún kíkorò òun fúnra rẹ̀. Ó yá, fi ẹ̀mí ẹ̀ fi rọ́pò tàwọn ọmọ mi, fi ẹ̀mí ẹ̀ kó fi rọ́pò tèmi, fi ẹ̀mí ẹ̀ kó fi rọ́pò tọkọ mi, fi ẹ̀mí ẹ̀ kó fi rọ́pò àwọn òṣìṣẹ́ mi, fi ẹ̀mí ẹ̀ fi rọ́pò ìtìyá mi, fi ẹ̀mí ẹ̀ fi rọ́pò tàwọn àbúrò mi, fi ẹ̀mí ẹ̀ fi rọ́pò tẹbí mi, lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń kọ ibi, Olúwa o, jẹ́ kó fọwọ́ ara wọn ṣe. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan, wàá sọ fún Ọlọ́run pé Olúwa, nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, Nínú ìrìn àjò tí mò ń rìn láyé mi, má jẹ́ bá wọn fẹsẹ̀ kọ. Téèyàn ẹni bá rìnrìn àjò ìgbàgbọ́ tó bá fẹsẹ̀ kọ, kò mọ Kristi. Nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, má jẹ́ bá wọn fẹsẹ̀ kọ. Nínú ìrìn àjò ayé mi, má jẹ́ bá wọn fẹsẹ̀ kọ. Má jẹ́ bá wọn fẹnu kọ. Má jẹ́ bá wọn ṣìwàwù. Má jẹ́ bá wọn sọ̀rọ̀ sọ. Má jẹ́ ń dẹni àkọ́tì. Ó yá, àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí Olúwa, nínú ìrìn àjò ayé mi, má jẹ́ bá wọn fẹsẹ̀ kọ. Má jẹ́ bá wọn ṣìwàwù. Má jẹ́ bá wọn fẹsẹ̀ kọ. Má jẹ́ bá wọn ṣìwàwù. Má jẹ́ sọ̀rọ̀ sọ. Ẹ̀mí mọ́, ṣàánú mi. Olúwa, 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 Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Àmín.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Wá sọ fún Ọlọ́run. Kò ṣe rí, you may not understand what I'm saying. You may not understand. Kò easy, kò yẹ, kò easy kéèyàn sọmọ nù. Kò easy. Ṣe rí, máa ń wo àwọn tí ọkọ wọn kú, tí ọkọ wọn kú, tí wọ́n tètè tó jẹ́ pé wọ́n mọ kí náà ti ń pè ọkọ, àánú wọn máa ń ṣe mí. Kò easy kéèyàn sọkọ nù. Kò easy kéèyàn di opó. Kò dáa kéèyàn gbégbé kó dá gbégbé ayé. Kò easy kéèyàn jẹ́ single parent. Gbogbo ẹ̀ ni ò easy. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa, má jẹ́ ń dáyé mi ṣe. Ayé kan tí mo wá yìí, má jẹ́ ń dá ṣe. Má jẹ́ kí n bá wọn dá ayé ṣe. Má jẹ́ kí n bá wọn dá ayé ṣe. Olúwa, olùrànlọ́wọ́ bí ẹgbẹgbẹ̀rún èèyàn, olùrànlọ́wọ́ kan fún ẹ̀yin ẹ tẹ́ ẹ̀ lọ́kọ yẹn, tẹ́ ẹ̀ olùrànlọ́wọ́ kan, Olúwa rán sí mi. Mo post kinní kan ní last week, ìjọ mo post kinní yẹn. Nígbà tí mo post kinní yẹn, àwọn èèyàn fi mí ṣe ẹ̀yẹ́ ń bíbá. People are mocking me. Màmá náà ti ń ṣe àwọn tó ń connect ni, wọ́n ń fi mí ṣe ẹ̀yẹ́ ń jọ yẹn. Do you know bí mo ṣe kọ kinní yẹn? Nígbà tí màá connect ẹni yẹn, ẹni yẹn lẹ́ni tó wà Nàìjíríà lòún fẹ́. Gbogbo àwọn tí mo rí, ẹni tó wà l'abroad ló takú mọ́ ẹni yẹn lọ́rùn. Wọ́n sì wá ara aṣọ lọ́wọ́ mi bíbá ìlànà. Ọkọ ẹ̀ ti sanwó láti bí ìjẹrin bọ̀mí rẹ ni ẹ bá àṣà sọ because mo busy. Ọkọ ẹ̀ ti sanwó bóyá bí Sunday. Irú message ẹ̀ lèmi máa ń fẹ́ rí. He send me message pé, "Mummy, I bless God for your life, for you to connect me with my." Ṣé mo èmi mo wọn bá tán connect connection wọn yẹn kò ì pẹ́ bẹ́ẹ̀. Ọ̀run wá wọn rí, ọ̀run wá àwọn méjèèjì rí. Ó ní, "Mummy, I'm very very." Obìnrin náà, voice tó mi ì lè gbọ́ tán. Wá sọ fún Ọlọ́run, Ọlọ́run, ayé tí mo wá yìí, nínú ayé mi tí mo wá yìí, má jẹ́ ń dáyé mi ṣe. Rán olùrànlọ́wọ́ kan ṣoṣo tó máa ṣàánú mi, tó máa nu omijé mi nù. Obìnrin yẹn níṣẹ́ dáadáa. Àwọn méjèèjì, ẹni tó wà lọ́hùn níṣẹ́, ìyàwó níṣẹ́ ń bí, ìyàwó níṣẹ́ gidi ń bí, tọ̀hún náà níṣẹ́. Àwọn ó wá bọ́ sí time tó ń wipe away their kìíní. Obìnrin yẹn lòun ò rí kéèyàn ní birthday òun bọ̀, kò ní kó ń lọ ra aṣọ, kó ń ra jewelry, kó ń tọ́jú ara. Ó lóun ò tí ì rí rí. Èyẹn ti sanwó lẹ̀. Orúkọ Jésù, Olúwa, má jẹ́ ń dáyé mi ṣe. Olúwa, má jẹ́ ń dáyé mi ṣe. Olúwa, má jẹ́, lábẹ́ àkóso bó tilẹ̀ wọ́n rí, Olúwa, má jẹ́. Rán èèyàn, rán aláàánú èèyàn sí mi, ẹni tó máa nojú mi nù, ẹni tó máa kẹ́ mi. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, má jẹ́ àdáyé wa ṣe. Má jẹ́ bá wọn sọkọ nù. Ẹ̀mí, má jẹ́ bá wọn sọkọ nù. Mo wá gbàdúrà fún gbogbo àwọn opó tó wà lórí platform. Olúwa, bá mi rán àánú sí wọn. Gbogbo àwọn single parents, Olúwa, rán àánú sí wọn. Èèyàn tí wọ́n gbọ́gbọ́, Olúwa, rán sí wọn. Ẹni tó máa ṣàánú wọn, tó máa nu omijé wọn nù, Olúwa, rán sí wọn. Ó ṣọkùnrin, ó ṣobìnrin ni, ó ṣọmọdé, ó ṣàgbàlagbà ni. Má jẹ́ ó dáyé wọn ṣe. Má jẹ́ ó dáyé wọn ṣe. Má jẹ́ ó dáyé wọn ṣe. Jésù Olúwa wa.
Àmín.
Wá porúkọ Jésù. Wá sọ fún Ọlọ́run pé Olúwa, YouTube yẹn ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Wá sọ fún Olúwa pé Olúwa, Òun máa dáwọ́lé tí màá fi dẹni ìkọ̀sílẹ̀ o. Òun máa dáwọ́lé tí màá fi dẹni àlòpàtì o. Òun máa jàre o Jésù, màmá jẹ́ ń dáwọ́lé. Sọ fún Olúwa pé Olúwa, ohun tí màá ṣe nínú ayé yìí tí ìwọ Ọlọ́run fúnra rẹ tó máa kọ̀ mí sílẹ̀, tó máa ní mi ò kí ṣọmọ ẹ mọ́, tí mi ò ní ráàánú gbà mọ́, Olúwa má jẹ́ ń bá wọn dáwọ́lé, má jẹ́ ń dáwọ́lé, má jẹ́ kọ́kọ́ mi ó dáwọ́lé, má jẹ́ kọ́ ọmọ mi ó dáwọ́lé. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ mímọ́ Olúwa, ohun tí màá dáwọ́lé, tí màá dẹni ìkọ̀sílẹ̀, tí màá dẹni àlùpàtì, tí ìwọ Ọlọ́run ò ní gbọ́ tèmi mọ́, Olúwa má jẹ́ ń bá wọn dáwọ́lé, ẹ̀mọ́ má jẹ́ ń dáwọ́lé, èmi Elizabeth má jẹ́ ń dáwọ́lé. Ọlọ́run mi ṣàánú mi, Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú mi, má jẹ́ ń bá wọn dáwọ́lé, má jẹ́ ń dẹni àkọsílẹ̀, má jẹ́ ń dẹni ẹni àlùpàtì, má jẹ́ ń dẹni táyé ń rí tó ń tutọ́ sí, má jẹ́ ń dẹni táyé ò fẹ́. Olúwa ṣàánú fún mi, àtèmi àtàwọn tó fẹ́ mi bí, Olúwa ṣàánú fún wa. Jésù Olúwa wa, orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, agbẹ́yìnga Ọlọ́run àánú Jésù Olùgbàlà, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Fún wákàtí, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run tó pa á mọ́, Ọlọ́run tó ṣàánú fún, Ọlọ́run tí ò fi wá sílẹ̀, ègbè lẹ́yìn onígbàgbọ́, adó tì ní lọ́jọ́ ogun lé, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, alágbádá sáyá. Ah, Jésù, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Aláàánú wa, máa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Orin kan tó ní má jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa,
ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa rèé o, ó máa jọba lọ.
Ọlọ́run ọ̀run, ẹ̀mí mímọ́ o, adúpẹ́, agbé yín ga, àṣeyín lọ́ba nítorí pé ẹ̀yin lọ́lọ́run nínú ayé wa. Abẹ̀bẹ̀ ní nínú ayé wa, Olúwa, ẹ máa jọba lọ.
Àmín Jésù.
Lórí iṣẹ́ wa, ẹ máa jọba lọ.
Àmín.
Nínú ìgbéyàwó wa, ẹ máa jọba lọ.
Àmín.
Bàbá, tọrọ abẹ̀bẹ̀ fún ohun tó ń jẹ́ ẹ̀ṣẹ̀, Olúwa, ẹ dáríjì wa.
Àmín Jésù.
A ti bẹ̀ yẹn Ọlọ́run, àìmọye èèyàn tó wà lórí platform yìí, wọ́n ti bẹ̀bẹ̀ different prayer requests. Gbogbo àwọn tó wá síbí lónìí tí wọ́n wá fún sí orí platform yìí láti fẹ́ nǹkan míì tó jẹ́ ọ̀tọ̀ ní ẹ̀bẹ̀ àdúrà wọn. Olúwa, mo bẹ̀bẹ̀ ní Olúwa, dá wọn lóhùn.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, dá wọn lóhùn.
Àmín.
Ọlọ́run ọ̀run, ó yẹ dá wọn lóhùn.
Àmín.
Olùfẹ́ wa, dá wọn lóhùn.
Àmín.
Jésù mi tí mo gbẹ́kẹ̀lé, Ọlọ́run tá a gbẹ́kẹ̀lé, ó yá dá wọn lóhùn.
Àmín.
Ẹ̀yin lẹni ká má jáwé, ká má wegbò, ká má lọ bá babaláwo, ẹni kí n máa pè yín ní gbogbo ìgbà. Mo wá yín wá Ọlọ́run ní wákàtí yìí, lórúkọ Jésù, Olúwa má jà wá lásán.
Àmín Jésù.
A ti wá ní wákàtí, ẹ̀mí mọ́ má jà wá lásán.
Àmín.
A wá ní wákàtí, Olúwa má jà wá lásán.
Àmín.
Àdúrà má jò ṣe tiwa.
Àmín.
Àdúrà má jò ṣe tiwa.
Àmín.
Nígbà tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, tá bá máa dé ẹlú ajá ní tẹ̀sí.
Àmín Jésù.
Àwọn èèyàn ti ní testimony rẹpẹtẹ bọ̀. Ọlọ́run dá mi, mi ò láìkí kí n máa Ọlọ́run gbà testimony wa lórúkọ Jésù kó máa lé sí.
Àmín Jésù.
Àwa mọ́mì, ẹ bá rí a fẹ́ ṣe ká máa lo sugar coated fáwọn èèyàn. It is what I don't want. Lórí platform yìí, ẹnu ẹ máa jọba lọ.
Àmín.
Àwọn tó nídìí oyún, Olúwa ẹ fún wọn lóyún.
Àmín.
Àwọn tó fẹ́ bímọ, Olúwa ẹ fún wọn lọ́mọ.
Àmín Jésù.
Àwọn tó fẹ́ fọ́kọ, Olúwa ẹ fún wọn lọ́kọ.
Àmín.
Àwọn tó ń wáyàwó, Olúwa ẹ fún wọn níyàwó.
Àmín.
Àwọn tó ń wáṣẹ́, Olúwa ẹ fún wọn níṣẹ́.
Àmín.
Àwọn tó ń tọrọ ìfọ̀kànbalẹ̀, Olúwa ẹ fún wọn nífọ̀kànbalẹ̀.
Àmín.
Àwọn tíṣẹ́ wọn ti tí ò tiẹ̀ yé wọn mọ́, Ọlọ́run ẹ túṣẹ́ wọn ṣe.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́, ẹ túṣẹ́ wọn ṣe.
Àmín.
Bí ẹ̀yin Ọlọ́run ti ń fi ayé mi dára rere, tẹ̀yin Ọlọ́run fi ayé mi dára, ó kọjá ọgbọ́n àti òye mi fúnra mi. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́, ẹ máa bá ṣe yín.
Àmín.
Àwọn tó fẹ́ mi yìí, Olúwa ẹ fàyè wọn dára rere.
Àmín.
Bí ẹ̀yin Ọlọ́run ṣe ń fi ayé àwọn ọmọ wọn dára tínú ẹ wò, tẹ́ ń fi ayé tèmi, ayé àwọn ọmọ mi dára tínú mi ń dùn, lórúkọ Jésù, Olúwa kó dùn yín nínú lórí ọmọ.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ kó dùn yín nínú lórí ọmọ.
Àmín.
Gbogbo àwa bí amọ́ tó àwa ń bí, a ò ní sọkún lórí ọmọ.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní ká sọkún lórí ọmọ, Olúwa fẹkún bẹ́ẹ̀ wò.
Àmín.
Ẹni tó ní ká sọkún lórí ọmọ, Olúwa fẹkún ọmọ bẹ́ẹ̀ wò.
Àmín.
Ẹni tó ní asunkún lórí iṣẹ́, Olúwa fẹkún iṣẹ́ bẹ́ẹ̀ wò.
Àmín.
Gbogbo ẹni tó ní ká má jèrè, Olúwa má jẹ́ ó jèrè.
Àmín Jésù.
Gbogbo ẹni tó ní ká má jẹ́ èèyàn, Olúwa má jẹ́ ó jẹ́ èèyàn.
Àmín.
Gbogbo ẹni tí ìṣerere wa ń bí lónú, tó ń bínú, ẹlòmíà wò ẹ̀ báyìí pé kí ni kí ìṣerere á máa bínú, ìgbéga àwọn ọmọ á máa bínú, ìgbéga tiẹ̀ náà máa bínú, á kàn máa bínú ni bí kí nǹkan ẹ̀ bàjẹ́. Gbogbo ẹni tí ìṣerere wa ń bí nínú, gbogbo ẹni tó ń wò wá tínú wa ń dùn, tó ní kí ayọ̀ wa ó di ìbànújẹ́, lórúkọ Jésù, irú àwọn ẹni bẹ́ẹ̀, Olúwa, omi ìkorò, Olúwa, ẹ bá wa fún wọn.
Àmín Jésù.
Torí gbà táwa bá ń ṣe rere, àwọn á máa wà ní ìbànújẹ́. Èmi ò gbàdúrà kí ọ̀tá mi kínú ẹ̀dùn. Ọ̀tá mi gbọ́dọ̀ máa wà ní ìkorò ní kán máa sunkún, kọ́tá mi máa sunkún, kára máa ka. Torí ẹ̀ ní gbogbo gbà, gbogbo nǹkan tí wọ́n Ọlọ́run tí mo bẹ̀bẹ̀ ni pé kí wọ́n Ọlọ́run, oore ńlá tó máa ṣe fún mi torí máa máa fọ́ ọ̀tá mi tárẹ̀ ò ní balẹ̀, Ọlọ́run ó yá máa ṣe fún mi.
Àmín Jésù.
À ń lọ nínú ọ̀sẹ̀, Olúwa ẹ máa bá wa.
Àmín.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, Olúwa, ẹ jẹ́ ká débi láyọ̀.
Àmín Jésù.
Ohun tó yẹ time yìí kò ń ṣe pé bóyá nǹkan kan tó jẹ́ kinní fún ayọ̀ ní fún re ní. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àfẹ́ kí nǹkan kan yẹ lórúkọ Jésù. Ohun tó yẹ ọjọ́ ọ̀hún tó máa yẹ time yìí, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ibi má jẹ́ ó ṣẹlẹ̀.
Àmín.
Gbogbo àwa tá à ń tajà, Olúwa ẹ jẹ́ á máa tà.
Àmín.
Gbogbo àwa tá à ń tajà, Olúwa ẹ jẹ́ á máa tà.
Àmín.
Ẹ̀yin tẹ́ iníṣẹ́, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń wáwé ìlú òyìnbó, Ọlọ́run á fi fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ fọkànbalẹ̀, Ọlọ́run á fún yín.
Àmín.
Ìlú Nàìjíríà dọ́wọ́ yín, Olúwa má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ìlú ìdọ́wọ́ yín, Olúwa má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Gbogbo ẹni tó ní kí Nàìjíríà ó dàrú, lórúkọ Jésù, irú àwọn ẹni bẹ́ẹ̀, Olúwa ẹ fi wọ́n sọ̀kò.
Àmín Jésù.
Ìlú Nàìjíríà, ẹ fún wa ní fọkànbalẹ̀.
Àmín.
Wàhálà má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Gbogbo ibikíbi tí àwọn fans mi wà káàkiri àgbáyé, ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ọlọ́run, ẹ ṣàánú fún wa.
Àmín.
À ń lọ báyìí, Olúwa máa bá wa.
Àmín.
Ẹ jẹ́ kó ju yín mọ́lẹ̀ sí wa lára, ká lè máa dúpẹ́, ká lè máa yìn.
Àmín. Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká ṣe hallelujah méje, thank you Jesus méje, God is great báyìí, great is the Lord, àbí God ò great, great is the Lord méje. Àwa ṣe fire méje. One, two, three, go. Hallelujah, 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 hallelujah,
Hallelujah.
Hallelujah,
Hallelujah.
Thank you, Jesus. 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 Great is the Lord. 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 Fire méje, one, two, three, go.
Fire!
Fire! Fire! Fire! Fire! Fire! Fire! Fire!
Fire.
Fire ooo! Ẹ̀yin títí tàn kí ó ti pẹ́ ṣe. Thank you very much. God bless you. Àdúrà wa gba ojú òní tiwa. Ó tún di ijọ́ 8. Tí n bá létà ìdíje, tí n bá ráyè, àmà sí àmà sí àṣì àlẹ́ fúláwà. Ẹ má wọrí. Tẹ́ ẹ bá dẹ̀ ti rí mi lénìí, iṣẹ́ ẹ wò ó, ẹ wò ó, ó kọjá jágbajàgba. Iṣẹ́ tó wà lẹ́sìn ó kọjá jágbajàgba. Iṣẹ́. Thank you, Lord. I thank every one of you. God bless you. God bless you. Ọlọ́run bá mi wà pẹ̀lú yín o. Àdúrà yín á gbà o. Ẹ̀yin tí TikTok yẹn, ẹ ṣé gan. Thank you. TikTok yẹn, fóònù yẹn ti fẹ́ kú gan, ó ti ń kú lọ bámbám, ó ti ń kú. Ẹ̀yin tí Facebook, ẹ ṣeun. Thank you very much. Ẹ share, ẹ jẹ́ káwọn ẹlòmíì kí wọ́n náà jẹ àǹfààní, ẹ jẹ́ jẹ àǹfààní lórí YouTube, ẹ jẹ́ jẹ àǹfààní. Ẹ jẹ́ bá mi share, ẹ jẹ́ ká gbàdúrà bí àmọ́ lórúkọ Jésù ojú ti wà.